Ẹ kú déédéé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeré, ṣe dáadáa ni mo wá bá yín. Ṣé ẹ wà òkè ṣá? Ṣé ẹ̀yin èèyàn yìí, ṣé ẹ wà òkè? Ṣé kinní tó wà lórí yín ṣó ń ṣiṣẹ́? Ṣé ọmọ kékeré àgbékọ́rùn lọ sóko ni mí? Ńbẹ́yìn ni ẹni pé ẹ fẹ́ bọ́ lọ́wọ́ kinní, èmi á dẹ̀ bá yín wá. Kí ló kàn yín pẹ̀lú ẹni tí mo bá campaign fún àbẹ́ni tí bá gbé sórí péjì mi? Ẹ̀yin sọ pé èmi ń stylishly campaign fún Tinubu. Mi ò stylishly campaign fún Tinubu. Mò ń campaign fún with my full chest pé kó wálẹ̀ nǹkan sí ni. Ẹ inúgó, mò ń campaign fún with my full chest ipe kí bá mi wálẹ̀ nǹkan sí, nítorí wípé téèyàn bá ń torí àjà jà, tájà bá ń béèrè pé ta ló ń jà lẹ́kùnlé òun, èmi ò lè máa lo Panadol Extra sórí headache ẹlẹ́dẹ̀k. Ẹ fèmí sílẹ̀ o. Mi ò kí ń ṣàròbó, mi ì dẹ̀ kí ń ṣe ọmọ tó ń gbé wọ́n campaign. Mi tiẹ̀ nídìí kọ́bọ̀, mi nídìí recognition. Full chest mi ni mo fi ń campaign fún kẹ́ lọ kú. Ibi báyìí kọ́ lẹ wà nígbà tí wọ́n gbé àwọn ọmọ ní Ọ̀yọ́ State, tí wọ́n ń pín mọ́tò, tí àwọn ìyá yín sọ pé na màmá be this. Kí lẹ rí ṣe sí? Ibi ìkọ́lẹ̀ wà tí àwọn ìyá yín lọ gba sẹ̀mó. Mélòó nínú yín lẹ pick ojú àwọn tó lọ gba sẹ̀mó yẹn, tẹ lọ padà bá wọn nílé pé ìwọ lọ gba sẹ̀mó? Tó bá jẹ́ pé ẹ ti ń fohùn sílẹ̀ wípé ìwọ gba sẹ̀mó láàárọ̀, ká wá kó wá pàdé wa lálẹ́, ẹ rí i pé àwọn tó ń gba nǹkan wọn á ṣọwọ́ gbà. Ńgbà tí wọ́n gbé sẹ̀mó tí wọ́n ń tó ń gbé sókè, mélòó nínú yín, kí lẹ rí sọ sí? Ọmọ tó gba ₦15,000, èèyàn mélòó ló ti lọ bá nílé? Kí lẹ rí ṣe sí? Bóyá ẹ tí gbọ́, ẹ jẹ́ ń play nǹkan kan fún yín, ẹ lè má mọ̀, torí ẹ rò èmi ẹ mọ̀ pé máa bá mi bẹ̀, mo mọ̀ kó máa jó yín lára. Ẹ tí ready, ìyà ò jẹ yín, ṣé ìyà ń jẹ yín ni? Ẹ gbé léyìí, bóyá ẹ tí gbé léyìí, ẹ ní gbọ́rú eléyìí.
I'm Comrade Atoke Babatunde Afis, NANS National President.
National Clinical Student President.
Today I'm here to address the fraud being perpetrated by the management of DS Adegbenro Polytechnic Itori.
Thank you, Titilope. Ṣé ń gbọ́? DS Adégbènrò Polytechnic Ìtorí.
First of all, Mr. President, President Bola Ahmed Tinubu, let me appreciate you for this NELFUND.
Àwa tá a gbé ní Nàìjíríà ń follow kíní yẹn ju ẹ̀yin gan lọ. Ẹ máa gbọ́ o.
Facts are stubborn. Over 1 million Nigerian students are benefiting from the loan. And as the Senate President of NANS, I was Senate President when this loan came on board.
Ẹ máa gbọ́ o.
When there were bottlenecks on that loan, we approached you, we spoke and we said, no, those bottlenecks should be removed. Why would students need a lawyer, this and that to get the loan? The loan is for the poor of the poorest. Because we knew what students are passing to. Me as Senate President and Vice President, I
Ẹ máa gbọ́ nǹkan tó náà ń ṣe sí loan tí gọ́ọ̀mẹ̀ntì ń fún yín o. Ẹ ní rí yẹn, ẹ máa gbọ́.
From all these local loan operators. And as a student, I went to school through LAPO. That saw how my parents are getting LAPO to go to school so that we can go to school, paying interest. When I saw an avenue for interest-free loan for students, I came into it because I know if the government are serious about it, it is going to release burden of many students. It
Ẹ máa gbọ́ nǹkan tó ló ń ṣẹlẹ̀ sí loan tíjọba ní kó máa fún yín.
But Mr. President, you see this loan, many institutional head are about to kill your legacy.
Ẹ máa gbọ́ nǹkan tó ló ń ṣẹlẹ̀ sí loan o.
Many of them are frustrating students with this loan. Many of them are doing fraud with this loan.
Ṣé ń gbọ́?
Many of them are abusing the main reason why you wanted this loan to be available to students.
Loan tó ní kó máa fún student nìyẹn o.
Now they are abusing that It is to make life easier.
Àwọn àwọn rector school wọ́n ń divert. Ẹ máa gbọ́ nǹkan tó ń ṣe sí loan.
Education to be what? To be encouraging for Nigerian students. That is one of the reasons why we have that loan. But now I am here to speak about DS Adegbenro, Professor Rauf Adegoke, director of the school.
Ṣé ń gbọ́?
The students in that school are paying 236,000
Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́ nǹkan tó ń ṣe fún loan o.
152,000 in ND1, ND2, and 162,000 in HND2. But this man and his management, they did what? They upload to NELFUND site that HND1 are paying 360,000, 350,000, while ND2 are paying 330,000.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Wọ́n wá gba loan yẹn lọ́wọ́ ìjọba, wọn ò tún ní dówó padà fáwọn ọmọ school.
350 and 330,000 to the school on behalf of the students. And the money they are supposed to be paying are 236 and 152. So when students ask about the money, the school told them that they are not responsible to the money, that the school cannot make the money available for the students.
Ṣé ń gbọ́?
And by so doing, The management know quite alright that this loan is on the students.
With evidence ni o, Ló gbé síbẹ̀ o.
It is the student that will pay back this loan, and they are stealing the money from them. When we spoke about NELFUND, many students from that institution started coming talking to us, sending us proof. Many of those people will be attached to these videos.
Ẹ máa gbọ́ o Bí tí mò ń lọ, kẹ́ farabalẹ̀ fún mi o.
Some applied for loan. NELFUND paid.
Kẹ́kẹ́ tó wá attack mi wo, máa campaign fún bá mi ṣẹlẹ̀ ẹ̀gbọ́n ni ẹ̀gbọ́n.
Now the balance of the money is being spent by the management. People approached the man yesterday after our statement and said, "Ah, Nas has spoken about this thing, oh, this fraud that you are doing." The man said, "Ah, no."
Owó ni wọ́n wá.
Nas president filẹ̀, owó ló fẹ́ gbà. No, Mr.
Torí wọ́n mọ̀ wípé owó ti bà ìgbésí ayé yín jẹ́.
Ah, gba owó, we don't need
Wọ́n mọ̀ pé owó náà lè fi bá yín, àwa ń sì wọn lè fowó bá ìwà. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ loan tí bàbá Tinubu ní kó máa fún yín, ṣé Tinubu náà ló tún divert ẹ̀? Àwọn rector school, wọ́n máa pe owó ọ̀tọ̀ náà, máa pè fúnjọba ọ̀tọ̀ níjọba náà ń san ní school. Wọn ò ní fáwọn ọmọ ní balance yẹn, wọ́n á dẹ̀ máa gbà. Àwọn ọmọ yẹn dẹ̀ dákẹ́. Irú àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ pariwo síta, kẹ́ ẹ jà àbẹ́yìn òré léyìí. Ẹ̀yin òbí tẹ́ ẹ gbọ́ ilé tó yẹ kẹ́ ẹ ṣe ṣó, kẹ́ ẹ ké gbàǹjarè síta, ẹ ké. Ẹ̀yin lẹ máa rẹ́ni tó lọ jalè ní China, ẹ máa rẹ́ni tó lọ jalè ní Sango, ẹ máa rẹ́ni tó wà lókè kẹ́ fẹ́ wà wálẹ̀, ẹ̀yin lẹ máa rẹ́ni tó bímọ fún afọ́jú. Mẹ́wàá nǹkan tó yẹ kẹ́ ẹ gbájúmọ́ tó ń jẹ yín lára, kẹ́ ẹ gbájúmọ́ láì. Ẹni tó bá ní platform lórí online, tó bá ní platform, kó pariwo ẹ̀ ní pariwo. Orí burúkú lẹ máa bá káàkiri. Ẹ wá máa wò ó, bàbá Tinubu máa wọlé. 4 plus 4 is 8. Irú ọmọ tó gba 15,000 yẹn, kálẹ̀ ti lọ kógun ba nílé, tó ń fi owó 15,000 yẹn tó fi ń ra rub láti fi wọ́ ẹ̀yìn, tó fi ń mọ́ ara, tó fi ń mọ́ ojú. Ẹlòmíì aṣọ owó gbà tó bá rí àwọn sójà yìí tó gallant, tó ti ń fohùn lẹ̀ pé wọ́n tó bá gbowó gbowó láàárọ̀ kó pàdé wa lálẹ́ ni, wọ́n aṣọ owó gbà bọ́. Èyí tó yẹ kẹ́ ẹ máa bá káàkiri kọ́ lẹ̀ ń bá káàkiri online, àfi kẹ́ ẹ bá yé èèyàn jẹ́. Ibi tó bá ti fún yín lówó báyìí, owó ó ti bà ayé yín jẹ́. Change tó bá fún yín lénìí kò má tà tí ayé àwọn ọmọ yín bá bàjẹ́ lọ́la. Èyí tó yẹ kẹ́ ẹ gbájúmọ́, ẹni tó lọ jalè ní Akówọjọ, ẹni tó lọ jalè ní China, ẹni tí ó bímọ fún afọ́jú, ẹni tó bóra tí gbogbo ara ẹ̀ ṣe kiri kan, òun lẹ máa bá kiri. Iná tó ń jó yín lójú aṣọ. Irú story tí máa yín sọ́nsìn, ó yẹ ká ti rí lórí àwọn platforms káàkiri. Irú story tí máa yín sọ, ó yẹ ká ti rí lórí platforms káàkiri pé owó tí ìjọba ní kí wọ́n máa fún àwọn ọmọléèwé, àwọn rector, àwọn management iléèwé, wọ́n ń ṣòwò yẹn báṣubàṣu. Kó dé etí ìjọba. Ẹ̀ ní sọ yẹn, àfi kọ́ pé aṣọ party. Gbogbo ọ̀sẹ̀ ọ̀sẹ̀ lẹ́ ń lọ party, lẹ́ náà náwó níwájú oléré, kẹ́ ẹ mú bẹ́ńbí ọyàn yín, kẹ́ ẹ pọ́n sókè. Ẹ wá ní mo campaign fún ti ìyà ò jẹ yín, ebi ò pa yín sẹ́ẹ̀. Bàbá máa wọlé lẹ́ẹ̀kejì. Èyí tẹ́ ń sọ pé mo ń fi idea, mi fa idea, full chest mi ní, nítorí pé mi ò lè gbẹ́rù ẹlẹ́rù sọ́wọ́, kí n gbẹ́rù ẹlẹ́rù sórí, kí n fa tèmi sọ́wọ́. Tinubu ò ṣe nǹkan kan fún mi, ebi ò pa mí, ebi ò parọ́ mi. So ẹni tẹ́mi candidate tèmi sì nìyẹn, máa campaign lọ ni. Ṣé lẹ́ burú ni? Ṣé ní ẹ̀ ní orí tẹ̀ ń rò? Ṣé ní ẹ̀ mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe? Ẹ wá kí ni ọmọ tó gba 15,000, ó tún wá fi lẹ́yìn lójú báyìí pé ee, 15,000, àwọn èèyàn á mú owó. Irú àwọn tó mú owó, tó ń ṣe owó báṣubàṣu, kálẹ̀ ti dúró, ẹ ti dúró, ẹ ti gallant fún wọn pé tẹ́ bá fẹ́ ṣe orí burúkú yín, ẹ ṣe, ẹ má gbé wá sí online, nítorí wọ́n máa rò pé gbogbo wa la rí owó ná. Tó bá jẹ́ irú àwọn nǹkan tí àwọn Mr. Bayo Ọ̀nànúgà rí nìyẹn tó fi lébi ò pa yín, ebi ò dẹ̀ pa yín lóòótọ́, ebi ò pa yín. Irú àwọn nǹkan tí bàbá yẹn rí nìyẹn tó fi lébi ò pa yín, ebi ò pa yín, because tẹ́bí bá pa yín, tẹ́ bá rí àwọn tó ń wà reckless, ẹ cry out, ẹ tell wọn off. Tẹ́bí bá pa yín, tẹ́ bá rí àwọn tó ń ṣe nǹkan tó máa affect gbogbo yín, ẹ sọ̀rọ̀. Tẹ́bí bá ń pa yín, tẹ́ bá rówó ọmọ school yín san, irú nǹkan tí national clinical president of student union yìí tó sọ, ẹ gbé sórí platform yìí, ẹ pariwo, ẹ make it go viral, but ẹ ní gbájúmọ̀ yẹn. Ebi ò pa yín, ìyà ò jẹ yín. Ibi bá ilẹ̀ wà tí mò ń sọ̀rọ̀ ọmọdé tí pásítọ̀ kan tí mo ní body language ọmọ yẹn tí mò ń sunkún lórí ẹ̀, kí lẹ rí ṣe sí? Tó bá dọ̀la ẹ̀ ní wọ́n rape ọmọ yín. Wọn ò tí ì rape àwọn ọmọ yín, wọn ò tí ì rape àwọn ọmọ yín. Tí ò bá ti kàn yín, Kò kàn yín nìyẹn. Nǹkan tó yẹ pé bó ṣe ń ṣẹlẹ̀, tẹ́ bá paná ẹ̀, kò ní lè dọ́dọ̀ yín. Irú ọmọ yẹn, mo ní ọmọ yìí, later wọ́n discover pé ẹnìkan abuse ọmọ yẹn ń bẹ̀ yẹn. Àlọ́ la gbọ́, àgbọ̀n nǹkan kan, kò tí ẹ̀ sẹ́ni tó sọ bàká ní pé èèyàn tẹ́ fẹ́ ba yí ẹ̀ jẹ́, èèyàn tó ti gòkè tẹ́ fẹ́ fà wálẹ̀ ni. Olórí burúkú yín máa ran gbogbo iṣan ni, àfi tí ń bá já wálẹ̀ sẹ́ ẹ̀. Àní fake life ló ń lò ó láti já wálẹ̀ ní. Olórí burúkú ni. Ó lọ jalè ní China, ó lọ jalè ní kinní kan, aṣẹ́wó ló lọ ṣe ní Dubai. Wèrè ara yín, nǹkan tí ò kàn yín òun lẹ máa mú gbọ́n online. Iná dẹ̀ ń jó yín lábẹ́ aṣọ. Àwọn nǹkan tó kàn yín, tó kan àwọn ọmọ yín, ẹ̀ sọ. Àwọn nǹkan tó kàn yín tó lè gba ọjọ́ ọ̀la àwọn ọmọ yín jẹ́, ẹ̀ sọ. Èyí tó bá tún ṣàánú yín, tó tún ṣàánú yín, ẹ̀ tún máa bá wọn sọ pé he's a manipulator, he's kìnnìkan kìnnìkan, he's looking for attention ní ìṣe kìnnìkan kìnnìkan. Ẹ̀ tún fẹ́ bà á ní ẹ máa kú sí ìyà ò tí ì jẹyìn sẹ́ ẹ̀ jẹ̀yà. Tinubu máa wọlé, on your mandate we shall stand. Yóò wọlé lẹ́ẹ̀kan sí. 4 plus 4 is 8. Yóò wọlé lẹ́ẹ̀kan sí. Bàbá Tinubu yóò wọlé lẹ́ẹ̀kan sí o. À yóò wọlé lẹ́ẹ̀kan sí. Ẹ máa fẹ́ kéku ẹlẹ́mi. Èmi mi ò stylishly, gbogbo chest mi mo fi ń campaign fún, torí nǹkan tó fit yín nìyẹn. ₦15,000 náà jẹ yín, àbí kí wọ́n ra ìdìyẹ kan fún yín kẹ́ pa sínú ọbẹ̀, bó dẹ̀ jẹ́ pa Indomie packet méjì. Nígbà àwọn màmá yín wọ́n na sẹ̀mó sókè, kí lẹ rí ṣe sí i? Tí àwọn irú àwọn tó na sẹ̀mó sókè yẹn, tá bá rí àwọn èèyàn nínú àdúgbò wọn tí wọn ò jẹ́ kí wọ́n rí eyín jẹ sẹ̀mó yẹn, ẹ rí pẹ́ lòmí ò ní na sẹ̀mó sókè. Kí lẹ rí ṣe sí i? Èmi tí mo wá ń lo platform tèmi tí mo fi ń campaign fún bàá mi jẹ́jẹ́, ẹ mọ̀ pé mo like àgbàlagbà, ẹ wá ń sunkún, ẹ wá lé mi, èmi stylishly mi stylishly, nítorí pé nǹkan tí ò yẹ kẹ́ ẹ gbé dání lẹ gbé dání, nǹkan tí ò yẹ kẹ́ ẹ rán lẹ rán. Èyí tó ní platform ní tí yà ń jẹ ẹni tó tí ò ń ṣe ẹgbẹ́ ìyálà ìyá ẹ̀, ẹni tí ò lè kó bàtà ẹsẹ̀, òun ló máa máa attack, ló máa máa bú. Òun dẹ̀kẹ̀rẹ́, inú yàrá tó ń gbé, ilé tó ń gbé, ṣáláńgá náà ń lò ń bẹ̀, ṣáláńgá short put ni. Ẹni tó ń gbé nínú flat wà, ìyẹn ló máa máa bú pé olórí burúkú ni ẹ, ó lọ ṣe kinní kan, wèrè ni, olè ni, ẹ àdọ́kọ ni, ó bímọ fọlójú kan, ó ṣe kinní kan, ẹ surrogacy ló ṣe. Nǹkan tí ò kàn yín lè máa máa rán. Èyí tó kàn yín, ẹ̀ ní gbájúmọ́. Ẹ fẹ̀mí sílẹ̀ o. Bí mo ṣe máa máa campaign, Tinubu máa wọlé sẹ́ẹ̀. 4 plus 4 is 8. Ó máa wọlé, á wọlé lẹ́ẹ̀kan sí. Ẹ lọ kú, ó máa wọlé. Kẹ́ ẹ fò kẹ́ ẹ ṣán. Ṣé òun ló bá yín? Òun ló ní kó bá yín, òun ló ní kó bá yín na owó tí wọ́n ní kó máa sọ fún yín, owó school ọmọ? Ṣé òun ló ní káwọn rector yín máa pa pín? Ṣé òun ló ní kí corruption wà ní gbogbo àwọn ibi tó wà? Irú eléyìí sí, èèyàn mélòó ló ti discuss ẹ̀? Èèyàn mélòó ló ti sọ lórí platform? Ẹni tó bímọ fún kinní kan tí ò kàn yín, tó lè rà yín pa jẹ, àwọn tó ń ṣe business wọn tí ò kàn yín, ẹni tó ń ṣe content ẹ̀ tí ò kàn yín, òun lẹ máa máa bá ká. Ẹ Fèmí sílẹ̀ o. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ lè bọ́nú ẹ o. Ẹ lè ẹ wá máa ní ẹ minority ni. Tí minority ló ń ṣe bẹ́ẹ̀, tí majority bá fèsì minority pé wá n tẹ̀ ń ṣe yóò affect life wa, minority àti stop. But nítorí pé kò kàn yín, nǹkan tí èké ọ̀bàyé jẹ́, kẹ balẹ̀ ayé ọmọ ọlọ́mọ jẹ́, kẹ fa àwọn tó lọ sókè wálẹ̀, kẹ rope èèyàn, ibi báyìí náà lẹ máa wà o. Ẹ rí àwọn èèyàn tó ń defame èèyàn lórí platform ló online, ìkọ̀kọ́nu yóò ní jáde kó ní wá defamation, nǹkan tẹ̀ ń ṣe yìí ò dáa. Tẹ bá wá gbọ́ pé wọ́n fọlọ́pàá mú wọn, ẹni ẹ ó ń terrorize ẹni, ẹ ó ń chance ẹni, ẹ ó ń abuse power ni. So ẹni tẹ́ ń defame, kó fi ṣòfùn, kó fi para, kó má ṣe nǹkan kan, kẹ̀dẹ̀ máa defame èèyàn, kó dẹ̀ máa wò yín. Nígbà tó bá take action, ẹ wá pélé yóò burúkú. So ẹ̀yin fẹ́ ẹ mọ̀yán defame, ẹ mọ̀yán nǹkan tí àràbù ẹ rà mọ́yàn lára. Téèyàn bá wá take action, ẹ wá máa ní pé ó ṣe take action. Ẹ rí pé kà ní oró inú yóò ju tejò, ó ju ta gbọ́n, ó ju ká má tiẹ̀ sọ mọ́ ni. Nítorí ẹ lè bọ́ lọ́wọ́ ìyàsẹ́, àfi tẹ bá change ways yín. Ẹ káàárọ̀.